Ẹ̀rí nù ewu tí ń bẹ ń bi irọ́, káwá lọ́nà àdìsí anábùwà Muhammad sallallahu alaihi wa sallam báyìí. Anabi ní iyyakum wal-kadhib fa innal kadhiba yahdi ila al-fujur wa innal fujura yahdi ila an-nar wa inna ar-rajula la yakdhibu wa yataharra al-kadhiba hatta yuktaba 'inda Allahi kadhaba wal-'iyadhu billah. Anabi ní iyyakum wal-kadhib, ẹ jìnnà sírọ́, mùsùlùmí ẹ jìnnà sírọ́, má parọ́ mọ́, kò pé. Fa innal kadhiba yahdi ila al-fujur, àkọ́kọ́ ewu tí rọ́ kó bọ́ òun ni pé rọ́ sọ ọ́ di pòkí. Mẹ́yìn bá kúndùn rọ́, ìbẹ̀rù Ọlọ́run ó dínkù lára ẹ̀. Mi bá kàn tàn wá lókù tí ń ṣe bí ẹni Ọlọ́run ta. Bẹ́yìn bá ti dókù rọ́, kọ́dà bá ń pè láàfáà, ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ ó kéré. Pàtàkì jùlọ irọ́ tó burú òun lè ta wílẹ̀ kan ní tẹ́ ń parọ́ mọ́ Ọlọ́run. Ànábì ní ẹ jìnnà sí rọ́ o, nítorí pé nù àtàrù aburú tí ń bẹ ń bi irọ́ òun ni pé yahdi ilal fujur. Ìwọ yẹn ni bí okùn yọ máa fọ́ lọ, ọkàn rẹ̀ máa le, ọ ya pòkí, ò ní bẹ̀rù Ọlọ́run, ẹ̀sìn ọ̀rọ̀rùn fún ọ, aburú ó fúyẹ́ lójú ẹ. Gbogbo eléyìí bọ́ bá ti wá pé báwọn, Ànábì ní wa innal fujura, kò síbi tí pòkí ìfàyàn lọ inú náà ni. A jẹ́ pé nínú tó lè wọ́yàn lọ bí iná gradually òun ni kéèyàn máa parọ́. Wa inna ar-rajula la yakdhib, Ànábì ní ẹnìkan máa bẹ yọ́ máa parọ́, wa yataharra al-kadhiba, yọ́ bọ́rọ̀ ẹ̀ débi pé kódà yọ́ máa sọ irú rọ́wọ́ ló yẹ ká jù sáàrin, irú rọ́wọ́ lọ bá àárín yìí mu, yataharra al-kadhib. Ànábì ní bí yẹn bá ti wá bọ́rọ̀ ẹ̀ débẹ̀ wọn, hatta yuktaba inda Allahi kadhaba, olúwo ní kí wọ́n kọ́ lókè àlẹ́ ara sí, káwọn màláíkà kọ́ pé lámẹ́yìn ọmọ lámẹ́yìn o, kadhab, òkúrọ́ ni. Ǹjọ́ Ọlọ́run bá ti wá stamp yẹn ní lókè àlẹ́ ara sí pé kadhabu, òkúrọ́ léèyàn. Torí náà ẹ dákun, eléyìí ni nínú díẹ̀ tọ́lọ̀ ní ká lè mẹ́nubà nínú àwọn ewu tí ń bẹ ń bí ká máa parọ́, ewu lórí ẹni tí ń pa, ewu lórí àwùjọ tó gbarọ́ láyé. Kọ́lọ́n kọ́ mọ́sá àsàmọ̀nà wa o.